Tada, tada, tada. Hi guys, good morning, good afternoon, good evening. Welcome to SMC with Arewa. My name is Arewa. I welcome you to my channel. If you are new, kindly click on that subscribe button and don't forget to on your notification bell so you can get notified whenever I drop a new video, so you can come and check it out. Also, this is a Yoruba and English channel, so méjèèjì ni mo máa ń sọ papọ̀ ní ibi báyìí. Thank you once again, guys. I don't want to waste too much time today. Just a very quick amebo. So there's this little, will I say comedy or no comedy, or even though the other party is taking it to be a serious fight between Iyabo Ojo and a former actress on Facebook. And it all started when Iyabo Ojo advertised a lady, ìyẹn Fola Tinubu, that is selling bra, ìyẹn Coste Onírin, to advertise, tó ṣeré bẹ́ẹ̀ yẹn. The other party probably thinks she was mocking her or whatever, started coming out for Iyabo Ojo and saying a lot of things. Even spoke about how Iyabo Ojo aṣẹ́wó ni, odo pastor, ó ń tòbò jẹun ni, aṣẹ́wó ni, I love ẹ̀ bẹ́ẹ̀. Ó ní aṣẹ́wó ni Iyabo Ojo, I love ẹ̀ bó ṣe jẹ́ aṣẹ́wó yẹn. Ó tún fẹ́ ọkọ colleague ẹ̀, ìyẹn Dino Melaye, ìyẹn gangan mo fẹ́ clarify. Dino Melaye was never married to Bisi Ibidapo, ìyẹn Bisi ọmọ lògbàlògbà. He was never married to her. According to the amebo then, Bisi Ibidapo was pimped to Dino Melaye as a normal one night stand. Kó do, kó gba owó ẹ̀, kó ní kálukú máa lọ. And I think they said it is Iya Aunty Lola Alao that allegedly introduced Bisi Ibidapo to Dino Melaye that pimped her. Fine, all well and good. It's not a big deal. So instead of Bisi Ibidapo to do normal thing wey carry you go there, Bisi reach there, go begin go dey love up. Unto say Dino Melaye does not have a wife. Although I think he has two kids, but he does not have a wife. She begin to want to turn it to a relationship. I think after they do to say like 2 or 3 times, she came up and said she's pregnant, thinking Dino Melaye will probably marry her. But you know one thing about Dino Melaye that me I like. I didn't like the man. You cannot shame a shameless. You cannot. She got pregnant then, and she was threatening Dino Melaye with the pregnancy, gẹ́gẹ́ bá ṣe kà á, that if you don't collect it, blah blah blah, I will do this, I will go to the internet, I will expose you, ìgbà kan àwo kan. I think she actually did. The news broke to the internet. You know Dino now, you cannot shame a shameless. I think Dino came out and started saying he contacted She Gloria from her, this and that, blah blah blah. He too bad mouth ah. So Iyabo Ojo did not, and all this time Iyabo Ojo has not started or met Dino Melaye to be dating Dino Melaye. Probably that person actually got it wrong. Probably it was Omoboti that she wants to mention, not Bisi Omologbalogba. Although Bisi gave birth to that baby girl, that baby girl is like the carbon copy of Dino Melaye. He cannot deny that that is not his daughter. He does not even need a DNA whatsoever. But he does not acknowledge that child. Because to me, Bisi Omologbalogba got pregnant on purpose. Runs ló lọ ṣe níbẹ̀. Runs ló lọ ṣe níbẹ̀.
According to some gist that we heard then, they said it was even she that told Dino Melaye to remove the CD and stuff like that. But she had her own agenda, thinking Dino will marry her based on say she's a celebrity and Dino will not want the matter to leak to the general public. But Dino, you cannot shame a shameless yo for where Dino ke ẹni tó sán lórí. You cannot shame a shameless. Dino say for where marry you láyé kò jọ. Dino change am for am say láyé láyé. You are not supposed to get pregnant. Tá a bá ṣe nǹkan tá a máa ṣe máa fún ẹ lówó kó ní kálukú máa lọ nì. Ṣé ó yẹ kẹ́ni tó lọ ṣe pààrọ̀ tún máa lóyún ni? I mean, should a one night stand be getting pregnant? Obviously not. It wasn't a relationship. It was when I need to see you, I'll call you, you come, we'll do. Next day you go, I give you money, finish. That is not a relationship. So they were not in a relationship, not to talk of them getting married, not to talk of Iyabo Ojo, snatching and be sleeping with her colleague's husband. Dino Melaye was never married to Bisi Ibidapo then. He was not. She got pregnant, yes. He was furious because she wasn't supposed to get pregnant. And I think she did on purpose, thinking he will marry her. She too tried to shoot her shot, but the thing now shot her at the leg at the end of the day. But I think he has warmed up to the child because he didn't claim the child for so many years and stuff like that. I think he has warmed up to the child now, but yeah, I think he should be giving the mother money to take care of the child. But he has never publicly acknowledged that child. Even when they mention how many kids he has, he does not mention that child. Kò ń dárúkọ ọmọ yẹn rárá rárá rárá. Bóyá I'm sure pé bóyá lábẹ́lẹ̀ a máa fún ìyá ẹ̀ lówó kó máa tọ́jú ẹ̀, bóyá wọ́n ti bá wọn parí ẹ̀. So Iyabo, when Iyabo Ojo was dealing with Dino Melaye, it was with also Dino Melaye was also dealing with ìyẹn Ọmọbọ̀tí. I'm sure you all know Ọmọbọ̀tí, ètò onídìí line. She was the one that we had the voice note of Iyabo Ojo that came out that time that she was lambasting, blasting off Dino Melaye over ìyẹn Ọmọbọ̀tí, that shebi say he's not dating Ọmọbọ̀tí, blah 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 blah. But Dino now, Dino don pass through most of them. He don pass through most of them. And yes, they say wọ́n pe the person called Iyabo Ojo pé aṣẹ́wó ni kinní kan. Well, she's a single mother. Ó ṣaṣẹ́wó láti fi tọ́ àwọn ọmọ ẹ̀ ni. Kò sí nǹkan kò sí big deal tó wà ńbẹ̀. Àdẹ̀tí obìnrin kankan tó jáde tó sọ pé Iyabo Ojo fọkọ mi sílẹ̀ o, má fọkọ mi mọ́ o, igbá o, àwo o, àti èrè. Indeed, a gbọ́ sórí pé òun àti Pastor Sulaiman, wọ́n jọ ṣe túsítúsí tí ò ìyẹn tí ò sí big deal ńbẹ̀. Sùlẹ́lẹ̀ like ó like òbò, so ìyẹn kò sí big deal. In fact, ọmọ Ghana kan sọ pé òun àti Ìyábọ̀ àti ẹ̀ wọ́n jọ ṣe threesome gan nínú ilé tó gbà fún Ìyábọ̀ ní ṣé Banana Island kọ́ ni nígbà náà. Ìyẹn lọ bẹ́ẹ̀ o, all this story lọ bẹ́ẹ̀ o. I just decided to clear that aspect that Iyabo Ojo did not sleep or snatched Dino Melaye from Bisi Omologbalogba. No. When the Bisi Omologbalogba scandal was going on with Dino, Iyabo Ojo wasn't with Dino. I think Iyabo Ojo was with ṣé Mukare kọ́ ló ń pe bọ̀bọ́ yẹn láyé ìgbà yẹn. Then so kò sí nǹkan tó jẹ́ bẹ́ẹ̀. If they call Iyabo Ojo pàṣẹwó ni, we love her. Ah, Queen Mother, we love her like that. I love her, but we love her like that. We love her like that. Anyway, the person proceeded to start abusing Iyabo Ojo. Although Iyabo Ojo brought out a statement and said she's respecting her husband and her children, a man. That is why she's not going to come out to honor that person with a video, to reply her back with all All what she has been saying about her, that òun fẹ́ respect ọmọ òun àti ọkọ òun lòun ṣe bọ́ta láti fẹ́ ọ̀nà ènìyàn, láti fẹ́ ṣe fídíò, láti dá gbogbo ọ̀rọ̀ kò gbèrègbè tí ó ń sọ kiri, which I really really expected, I really really respected Iyabo Ojo for. Like, I give kudos to Iyabo Ojo for that. Sometimes silence is the best answer for a fool sometimes. You understand? Silence. So some people are very petty that just allow them to wallow in their ignorance. I really love that. Before she used to àti bọ́ta àti màá no, but this one that she just kept quiet, she proved the maturity, and I really loved Iyabo Ojo for that, particularly on this ongoing gbas. Now, the other side also brought about Iyabo Ojo's mother into the gbas, saying that ṣebí Iyabo Ojo's mother is a mentally derailed woman, pé ṣebí ìyá ẹ̀ ya wèrè kú ni. I don't think that's a very good thing to say. Iyabo Ojo celebrates her mother till date. We all know her mother when she was alive. We all know her, always celebrating her. When she died, tó ṣòkú ẹ̀, we all know, ayé gbọ́ ọ̀run mọ̀. Gbogbo wa la mọ̀ ìyá Iyabo Ojo. This other party, do we know the mother? For where? Show remembrance here for where? Now calling another person's mother a mentally derailed, pé ṣebí ìyá ẹ̀ ó ya wèrè kú ni, pé àbí sínwín ni, that Iyabo Ojo gan fúnra rẹ̀ òun gan ó ti inherit hereditary, ó ti inherit yẹn, wèrè tí ìyá ẹ̀ yà kú yẹn, Iyabo Ojo ó ti inherit ẹ̀. That's a very, tá bá ń jà, like ká face ara wa, èwo ni ká máa mú tọmọ wa mọ́, ká máa mú ti ìyá, ká máa mú ti bàbá mọ́. That is, to me, that is way too extreme láti máa fi bóyá àìsàn tó ń ṣe ìyá Iyabo Ojo láti máa fi bú Iyabo Ojo. That is, ìyá yẹn dẹ̀ ti ṣe kí ni, ìyá yẹn ti kú, ó ti dẹni ilẹ̀ lénìí, ó ti dòkú ọ̀run. Ká wá máa fi ká máa pòkú ọ̀run pé ṣèbí wèrè ni. That is, I mean, when I saw that video and that person saying it, I just became weak and said, no, this is wrong in no ramification, and no, this is wrong. There are many other things tó lè lò láti fi bú, but why the mom tó dẹ̀ ti ṣaláìsí? I mean, this is not the way to go. It's very, very sad and very disheartening. Very sad and disheartening. That alone will trigger Iyabo Ojo to come out and talk. That is indirectly insulting a dead mother, calling a dead mother pé ṣebí ìyá ẹ̀ ya wèrè ni, pé wèrè ni ìyá ẹ̀. Is that a very good thing to say? No, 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 no. But still yet, Iyabo Ojo, I wish that she maintained that her silence. It shows the maturity in the ongoing gbas.
Òdù kórè dálẹ̀. Ìrèdè ìrèdè, ẹ máa yọ̀. Torí ń tẹ̀ ń wá lọ Sókótó ti wà lápò ṣòkòtò yín. Legacy Food ní gbogbo tó jẹmọ́ oúnjẹ lẹ́wà àti tòkè òkun ti bá rọrùn dé. Ọ̀gá ni wọ́n nínú kábàániṣètò oúnjẹ. Ṣé tilẹ̀ wa ni àbí tòkè òkun, continental food. Bá a ṣe ń distribute ní Nàìjíríà, bẹ́ẹ̀ là ń ṣe káàkiri òkè òkun. Àwọn oúnjẹ aládìídùn tá a ti package bí ẹja gbígbẹ, ọ̀fadà rice, èlùbọ́, gàrí, irú, ẹ̀wà olóyin àtàwọn oríṣiríṣi ohun ìsebẹ̀. Báwo lẹ ṣe fẹ́ sí ní Legacy Food? Bá a ṣe ń tà á lẹ́jẹ̀wọ̀n lẹ́jẹ̀wọ̀n, làǹfààní tún wà fún àwọn alára tútà láti wá kó lọ́pọ̀ yanturu pẹ̀lú owó péréte. Tẹ́sì máa rí èrè lọ́pọ̀lọpọ̀. Dádì, mọ́mì, gbogbo ẹ̀yin ilé ìtajà ìgbàlódé tó jẹ́ ti oúnjẹ, ẹ má làágùn jìnnà. Tí yín ni láti rán Legacy Food níṣẹ́, á sì jẹ́ bó ti tó àti bó ti yẹ. Bó sì ṣe àwọn aláṣẹ ìgbàlódé tó jẹ́ ojúlówó lẹ̀yin fẹ́, Legacy Food ní ẹ kàn sí. Because we are modern and culture service provider.
Láti bá wa dòwò pọ̀, ẹ kàn sí Legacy Foods tó wà ní Nàìjíríà, Lake Holland International Limited, Mesa Village, Kọ́bapẹ́, Abẹ́òkúta. Telephone 09020225804, tàbí lórílẹ̀‐èdè Amẹ́ríkà ní Legacy Africana Market, 671 Bay Street, Staten Island, New York 10304. Telephone +1 929-353-5385. Ní Legacy Foods, we set the legacy.